Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀ Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa kíyàn lówó lọ́wọ́ àti pé kíyàn máa ṣe bí ẹni pé òun ní owó lọ́wọ́. Kò sí nǹkan tí ó wrong tí èèyàn bá ń ṣe bí ẹni pé èèyàn ní owó lọ́wọ́, as long tí ó jẹ́ pé aṣọ tí èèyàn wọ̀ kì í ṣe pé ó dọ̀tí àbí ara èèyàn ó rùn. But wọ́n ní cut your coat ní according to material tí èèyàn ní nísìn, kì í ṣe size mọ́. Tí a bá lówó, tí a bá dẹ̀ ní ìtakópamọ́ náà bí investment, kò sí nǹkan tó wrong láti ná. But nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé it's good to be rich than to look rich sometimes. Kì í ṣe pé kíyàn rìnrìn ìdọ̀tí o, but a lot of times, a lot of people tó yẹ pé kì í ṣe pé wọ́n ní owó yẹn tó yẹn, wọ́n máa ń ra designer things tó yẹ pé kì í ṣe pé wọ́n lè afford ẹ̀. Àwọn tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn, because a lot of things tí a máa ń rà tó jẹ́ bíi brand name, bíi Prada, bíi Chanel, bíi Kors, bíi Ferragamo, Rolex watches, àwọn tí wọ́n ṣe àwọn kìíní yẹn ni à ń jẹ́ kó wà more richer. There's nothing wrong o if you have money and you have investment, kíyàn indulge ara ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. But tí yàn bá ní owó yẹn, it's not sensible láti máa fara wé àwọn tó ní owó, láti máa ra àwọn nǹkan tí ó wọ́n jù tí a lè afford, tó yẹ pé àwa nílè ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe, bí owó ilé wa, bí owó mọ́tò, bí life insurance, bí health insurance, bí pé ká sanwó school àwọn ọmọ wa. So àwọn nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Kò sí nǹkan tó wrong pé tí wọ́n bá ní owó yẹn, but ó wrong láti nira yàn lára. Ó wrong láti máa wo ago alágo ṣiṣẹ́, because èèyàn mọ ibi tí àwọn ẹgbẹ́ èèyàn ti ń rí owó nígbà míì. Kí wọ́n má dẹ̀ lọ sáré kẹ̀kẹ́ kó lọ kọlu trailer. Àwọn yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ ká ṣe ìwọ̀nba. Wọ́n ní àwọ̀lú mátẹ̀, ìwọ̀n ara ẹ̀ ló mọ̀. So tí a bá ní owó, tí àwọn ọ̀rẹ́ wa bá ní owó, a ní láti máa wo lifestyle wọn pé a ní láti ṣe bí wọ́n ṣe ń ṣe because a ní owó yẹn. It's good to invest. Properties, lands, houses is a good investment, because mo rí fọ́tò Mark Zuckerberg àti Bill Gates àti Jeff Bezos tó yà fún. Mo rí wọn ní orí internet. Mo wò simple, they dress nice, wọ́n look presentable, but kì í ṣe pé wọ́n máa kó jewelry tó máa dàbí eégún sára. Even wọ́n ti analyse gbogbo nǹkan tó wọ̀, ẹlòmí ìkan nínú wọn, gbogbo nǹkan tó wọ̀ is like bíi $1,000, àwọn míì less than that. But especially our Naija, a lot of times a máa ń wà too materialistic, which ó máa ń dent account yàn, because ẹgbẹ́ mi ń lo Mercedes Benz, ìyẹn mi pé mo fẹ́ lo Mercedes Benz. Mercedes Benz ó wù mí láti lò, but can I afford it? No, mi lè afford payment yẹn. Tó yẹ pé mo dẹ̀ lè afford second tí mo mọ̀ kókò ní máa dákú nídìí mi, màá rà. But mi ní fẹ́ ra Mercedes Benz sí tí mo mọ̀ pé mo máa máa sanwó every month. Mo lè sanwó 3 months, but what about the fourth month? Ṣé mo lè rí owó yẹn san? Even statistic wọ́n sọ, ilé tí èèyàn rà ní 50,000 years ago, now àwọn ilé yẹn ti worth more than half a million dollars. So it's good to invest in properties, it's good to invest in lands and houses. And a lot of àwọn tá a rí tó lówó rẹpẹtẹ yẹn, inheritance ló pọ̀ jù nínú wọn. Ṣé Donald Trump la fẹ́ sọ ni? Inherit the money from his parents. So kí la fẹ́ filẹ̀ fún àwọn ọmọ wa? Kí la fẹ́ filẹ̀ fún àwọn ọmọ ọmọ wa? Ṣé Rolex la fẹ́ filẹ̀ tó yẹ pé, for example, ara Rolex 50,000 sí, ká jáde ní store yẹn, ká padà wọnú store yẹn pa fẹ́ ta Rolex yẹn, wọ́n ní gbà lọ́wọ́ wa for 50,000 tààrà. Ó lè jẹ́ half the price, 25,000 ló máa offer wa. So that's ohun tí mo fẹ́ sọ̀rọ̀ nípẹ̀. And òyìnbó ṣe aṣọ ni wọ́n ṣe fitting. Kí wọ́n máa wo ẹgbẹ́ èèyàn pé torí pé ẹgbẹ́ èèyàn wọ́n lọ sí party nsìn, wọ́n lo designer wear. Sometimes beauty is from inside. Attraction to attract people is from inside.
Àwọn èèyàn máa rí ẹlòmíì tó máa wọ nǹkan tó wà expensive, ìwọ tí ò wà expensive yẹn ló máa wà attracted to. So nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ ní, ẹ jẹ́ ká ṣe nǹkan pẹ̀lú ọgbọ́n orí, ká má wo aago alágo ṣiṣẹ́, because the grass is greener on the other house. Àmọ́ bóyá fake ni grass tó gbìn. Ẹ má yẹ ká nira wa lára ṣe nǹkan tó yẹ pé àǹkárá ni a lè afford, ẹ yẹ ká rà á, ká tọ́jú ara wa, hygiene wa ká tọ́jú ẹ̀, ká má rùn, ká smell nice. But torí pé ẹgbẹ́ mi kan ń sìn, mo ń lo Honda Accord or something, mo wá lọ sí party, bóyá valet la park sí, ojú wọn máa tì mí láti gba mọ́tò mi. No, ojú ò lè tì mí o, máa fún kọ́kọ́rọ́ mi, máa gba mọ́tò mi. And if you want to show off to people pé òun lo Mercedes Benz, òun lo Jaguar, it's on you. Èmi kọ́ ni màá bẹ́ẹ̀ san note ẹ, and I'm happy for you, but mi ní jẹ́ kí nǹkan tí mo achieve kó tì mí lójú. No way. Some people are living in mansion. Bó jẹ́ pé apartment ní apá agbára mi ká, máa rent ẹ̀, and I will be at peace with myself. I will sleep peacefully. Kì í ṣe pé mo máa ronú tí orí mi máa gbóná pé báwo mo fẹ́ sanwó mọ́tò tí mo lọ gbé tí agbára mi ò ká, torí pé àwọn ọ̀rẹ́ mi ń lò. No, it's not sensible to me. Nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nìyẹn. Nǹkan kí nǹkan tá agbára bá ká, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká má wo aago alágo ṣiṣẹ́ torí pé èèyàn kan ó náwó yàfùyàfù. Àmọ́ ibi tí wọ́n ti rówó wọn o. Wọ́n dẹ̀ ní ẹ tí ò mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti là ni, ó máa sáré kú ni o. So nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nìyẹn. Ẹ ká ṣe nǹkan tó yẹ pé a máa fi àwọn wealth wa sílẹ̀ fún àwọn ọmọ wa, fún àwọn ọmọ ọmọ wa, àwọn ọmọ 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 wa. They will carry it over. Kì í ṣe pé ká ná gbogbo owó tá a bá ní, ká dẹ̀ ná tán nísìn. Some people, they can't even afford to buy health insurance. They can't even afford. Even they can afford it, but they are so wasteful ní kí n sọ, to invest in their health. Kọ́ ní health insurance, life insurance, kọ́ nílé lórí. Ẹlòmíì, àdúgbò ló máa wò pé òun lè gbé níbì kan, Brentwood. No, good luck to àwọn tó ń gbé bẹ̀. Good luck pé àwọn tó ń gbé Palo Verdes, wọ́n lè afford ẹ̀ ní. Bó jẹ́ Fullerton ní agbára mi ká, I will rent my house there and I will live peacefully. Kí wọ́n má wo aago alágo ṣiṣẹ́ o, because mo mọ ibi tó kálukú ti ń rówó. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó dẹ̀ lẹ́gbìn. Kan tí mo ní kí n sọ̀rọ̀ lórí ẹ̀ nìyẹn. Kọ́lọ̀ má mú gbogbo wa. Let us invest. Tá a bá ní owó, one third of it, let us put it aside, because a lè wọ́n níyàn máa save for rainy season ni. Wọ́n láti máa think of the future pé ní nǹkan báyìí lè ṣẹlẹ̀ sí wa, and there's nobody tí wọ́n máa kẹnu sí kó yá èèyàn lówó o, because everybody náà struggle níwọ̀n bára wọn nìyẹn. Let's live within our means. Let us be able to save, and gbogbo nǹkan tá à ń ṣe, ká má gbàgbé pé àwọn ọmọ wa wọ́n ń wò wá, because a lot of people, parents tó yẹ pé they are so extravagant, they are so materialistic, the kids are following now. I've seen a lot of kids tó yẹ pé gbogbo nǹkan tágbára wọn ò tó ló máa fẹ́ ṣe, because they see how our parents are doing. Us parents, not even our parents, máa fi ra mi ṣe example, what we are doing, irú àwọn age group wa ń ṣe, àwọn ọmọ wa ń wo nǹkan tá à ń ṣe. Ọmọ mi kò lè jẹ́ cereal tó bá jẹ́ brand name. Ọmọ mi ẹ̀ lè ra nǹkan fún àfi tó bá pé designer, because they see it from the parents. Ẹ bá yẹ ká fi legacy burúkú sílẹ̀ fún àwọn ọmọ wa. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Let us invest in our kids. Let us invest in our health. Very important. Health is wealth. Ẹ ká tọ́jú ara wa, kọ́lọ̀ má mú wa o. Àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ bọ́, ká ṣe nǹkan tó yẹ pé ó máa fi wá lọ́kàn balẹ̀. Ká má sọ pé torí pé ẹgbẹ́ mi ń ṣe báyìí, I want to do it. Ẹgbẹ́ èèyàn lè lọ bọ́ sórí hill sí kó ló fẹ́ jump down, kémi náà sọ pé torí pé ó bọ́ sórí hill, olú ẹ̀ máa kán lápá ni o tó bá jump down. So ẹ má yẹ ká máa wo aago alágo ṣiṣẹ́. Ẹ yẹ ká ṣe nǹkan tó jẹ́ pé a máa wà at peace, a máa lè sùn lálẹ́, orí wo ni máa gbóná, àní wà stress. That's what I'm talking about. Not that don't splurge on yourself, kò sí nǹkan tó wrong, but invest first. Invest, invest in yourself, in your kids and the future of your children, their children children. Kọ́lọ̀ má mú gbogbo wa, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.